Ó lé ní 1,500 àwọn òṣìṣẹ́ báńkì àpapọ̀ ilé wa, ìyẹn CBN, tí wọ́n ti padà sí ìlú Èkó báyìí, gẹ́gẹ́ bí àṣẹ tó jáde láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí apá kan àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní báńkì àpapọ̀ ilé wa, ìyẹn ní CBN, ní ìlú Àbújá, kí wọ́n padà sí ìlú Èkó. 1,500 ni wọ́n ti padà sí ìlú Èkó báyìí, ìyẹn 1,500 workers, látàrí àṣẹ ọ̀hún. Bá a bá nígbàgbé, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà pàṣẹ pé àwọn apá tó ṣe pàtàkì nínú báńkì àpapọ̀ ilẹ̀ wa kí wọ́n máa padà lọ sí ìlú Èkó, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sì dìde tí wọ́n takò, pàápàá jùlọ àwọn ẹ̀yà Haúsá, tí wọ́n ní ìgbésẹ̀ yìí jẹ́ eléyìí tí kò dára tó, tí wọ́n sì ní ó dàbí ẹni pé ó ń ṣègbè fún àwọn ẹ̀yà kan ju ẹ̀yà kan lọ, bóyá nítorí pé ààrẹ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọmọ Yorùbá tó ṣe ń gbìyànjú àti kó àwọn ibi tó ṣe pàtàkì ní ìlú Àbújá lọ sí ìlú Èkó padà. Wọ́n ní kò ní dára tí ààrẹ Tinubu bá ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kó gbìyànjú láti ro ti àwọn ẹ̀yà Haúsá náà mọ́ tiwọn, kó má bàa fi àwọn Haúsá sínú ebi. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.